Pẹ̀lú bí cost of living ṣe fẹ́ pa living thing tó lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé òṣìṣẹ́ kan tó jẹ́ lọ́gàálọ́gàá lájọ NNPC, òun ni Dangote ti fẹ̀sùn kàn pé kó wá ṣàlàyé ibi tó ti rí owó tó ń ka ẹ̀ ju bílíọ̀nù 5 dọ́là lọ tó fi ń san owó àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin níléèwé ní Switzerland. Ó tún ní kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí gbogbo owó àti gbogbo ilé ìfọpo orílẹ̀-èdè wa. Ó ní kó wá dárúkọ òun àti àwọn tí wọ́n dìjọ́ ń ṣiṣẹ́ tako ìlọsíwájú àwọn refinery orílẹ̀-èdè Nàìjíríà. Kò tán síbẹ̀ o, Dangote àti àwọn tí wọ́n ń kó epo rọ̀bì wọlé, ìyẹn tí wọ́n ń pè ní importer àti marketer, wọ́n ti jọ gbé pẹrẹkì ìjà kaná. Àwọn méjèèjì ò fẹ́ gbà fúnra wọn. Dangote ò wọ́n kún, àwọn marketer àti importer náà wọ́n ò máa gbà láàbọ̀. Dangote ti wá sọ pé kóbìnrin tọ́ àtọ̀rìn, kọkùnrin tọ́ àtọ̀rìn, ẹnìkan á lómi lẹ́yìn ẹsẹ̀ ju ara wọn lọ. Ó ní pé bóun ṣe wà yìí, òun á túbọ̀ máa mi gbogbo wọn làkàlàkà ní ẹnìkan ló máa fìlú lẹ̀ fẹ́nìkan òun. Dájúdájú kìdẹ́ ṣe òun lòun máa fìlú lẹ̀. Táwa ni kòkòrò tó ń jẹ̀gbá tó wà nídìí ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lájọ NNPC? Kí ló fa wàhálà láàrin Dangote àtàwọn elépo? Báwo gan ló ṣe kan aráàlú? Ẹni tẹ́ ń wá lọ báyìí, ọ̀nà lẹ́kọ̀ọ́ o, ẹ má lọ ibì kankan. Ìdáhùn yín rèé o nínú fídíò yìí. Ṣé bọ́n ní pé bọ́rọ̀ bá máa yanjú ńgbà míì, á kọ́kọ́ dàbíi pé ó fẹ́ dàrú ni. Wọ́n ń pe kinní kan ní downstream petroleum sector. Ìyẹn ni àwọn tí wọ́n ń ra epo wọlé lẹ́yìn tó bá ti fọ epo rọ̀bì tán, tó bá jẹ́ pé wọ́n ti yọ bẹntiróò, gbogbo nǹkan kúrò nínú ẹ̀, àwọn tó ń kó wọlé, àwọn tó ń ṣe àti bí wọ́n ṣe ń load ẹ̀ sí tanker, àtàwọn tí wọ́n wá ń tà á fáwọn ilé epo tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti ń repo lójoojúmọ́. Wàhálà ti wá bẹ́ sílẹ̀ láàrin àwọn àti ilé ìfọpo Dangote tó wà nípìnlẹ̀ Èkó. Kí ló fàjà? Ṣàdédé ni Dangote ní owó tí wọ́n ń ra jálá epo kan láti ọ̀dọ̀ òun ó máa yàtọ̀. Lítà kan, ₦828 per litre òun làwọn kan rà. Dangote ní òun gbé owó yẹn wálẹ̀ sí ₦699 per litre. Bọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ṣe ń sọ pé à ẹ̀dá ìpele ìfẹ́ dà o, December wo gan làwọn tiẹ̀ ti rí tépo wálẹ̀ táwọn lọ tò fépo? Ó fẹ́ jẹ́ pé kò sí irú ẹ̀ àfọ̀dún yìí. Àwọn marketer àti àwọn importer epo, wàhálà ńlá gidi gan-an òun mà ló ti kó bá wọn, torí pé Dangote ń jẹ́ ó di mímọ̀ pé ₦739 òun ni kí ilé epo gbọ́dọ̀ máa ta epo per litre, nítorí òun mọye tóun tà á síta. ₦15 dẹ̀ ni wọ́n fi ń move, ìyẹn ni wọ́n fi ń gbé lítà kan epo kúrò ní ọ̀dọ̀ òun. Kí wá ni wọ́n ń sọ? Kí ló ń work? Kí ló ń get? Àmọ́ lọ́dọ̀ àwọn marketer àti importer tí wọ́n ń gbé epo wọlé, wọ́n ní tí Dangote bá rò ó dáadáa ni, ṣé kò mọ̀ pé ó fẹ́ sọ àwọn di ẹdun arinlẹ̀ ni? Báwo ni àwọn ṣe máa lọ ra epo lọ́wọ́n gógó táwọn dẹ̀ máa sáré tà á kí á mọ́ sá? Dangote tún dá padà fún wọn ni o. Ó ní odindi ọjọ́ 8 gbáko làwọn fún wọn pé epo tẹ́ bá rà lọ́dọ̀ wa, ẹ tètè tà á síta, torí pé àwọn fẹ́ já owó epo wálẹ̀. Òun dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, owó epo yẹn máa máa lọlẹ̀ sí ẹni. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ní o, mi ì tiẹ̀ tí ì débì kankan. Agbẹnusọ fáwọn Independent Petroleum Marketers Association of Nigeria, àwọn IPMAN, Chinedu Ukadike, ó ní wàhálà ńlá ló ti bẹ́ sílẹ̀ fáwọn tó ń kó epo wọlé báyìí o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn epo tí wọ́n ń kó wọlé ló ṣì wà lórí omi tí wọ́n tiẹ̀ tí ì já sílẹ̀ rárá. Òun ò dẹ̀ mọ bí wọ́n ṣe fẹ́ rìn torí ò ní mì lọ́rùn. Àmọ́ òun ń gbàládùra fún wọn pé wọn ò ní rí wàhálà, ṣùgbọ́n wàhálà yẹn ti dé bá wọn báyìí, torí kọ́ lọ ro oògùn ìfúnpá gíga, torí bo lọ́ fẹ́ tà á sí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ta epo nílé epo yìí, òun ni wọ́n máa sanwó tó tó 80 bílíọ̀nù náírà nù. Ó ní lóòótọ́ Dangote òun gbé sàdánkátà fún òun kí àwọn ọmọ Nàìjíríà kú oríire, ṣùgbọ́n àwọn tó ń kó epo wọlé, ìbànújẹ́ ńlá àti wàhálà ńlá òun ló sọlẹ̀ sọ́dọ̀ wọn yìí o, torí ₦900 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ owó epo ti ń di ₦750 per litre. Ukadike wá ní kí Dangote tiẹ̀ ṣàánú àwọn tó tiẹ̀ ń kó epo wọlé yìí, kó yẹ kó tiẹ̀ tà yìí tó ń tà síta tán kí wàhálà tó dé. Dangote ní rárá o, lọ́dọ̀ tòun, àdúrà tóun ń gbà fún wọn ni pé tó bá ṣe ń sanwó nù ní kóun náà máa sanwó nù, torí òun náà ń san owó nù, kì í ṣe pé òun ló ń tẹ owó nínú ilé òun. Ṣùgbọ́n ní káwọn fẹ́ máa kó epo wọlé ni, ẹ̀yin kọ́ máa kó wọlé. Tó bá bẹ̀rẹ̀ sí ní kó epo wọlé lọ́wọ́ gógó, òun náà gbọ́dọ̀ wá nǹkan tóun máa ṣe. Òun náà kọ́ pọ̀lọpọ̀ owó sórí ilé ìfọpo tóun kọ́, ibi kan dẹ̀ lòun ti fẹ́ rí owó ẹ̀. Látàrí ìdí èyí, Dangote wá ń jẹ́ ó di mímọ̀ pé bóun ṣe wà yìí o, òun ti wá ro ọ̀nà pé àwọn á máa jọ ṣeré èkúté àtológbò ni, ẹnìkan ló máa sú.
Òun dẹ̀ mú kí dandan gbọ̀n báyìí kò jẹ́jọ́ òun ló máa sú, torí òun ò lè lajú òun lẹ̀ kí tàlùbọ́ kò wọ́, kóun fi gbogbo owó rọ̀gùrọ̀gù kọ́ ilé ìfọpo káwọn kan fẹ́ bà á jẹ́. Ìyẹn ò mà tún wá débi tí gbogbo ọ̀rọ̀ ń lọ. Bí mo sọ fún yín pé nìkan wà tó jẹ́ kòkòrò tó ń jẹ̀fọ́, bó jẹ́ pé ìdí ẹ̀fọ́ orílẹ̀-èdè Nàìjíríà gan ló wà, àjọ NMDPRA, ìyẹn Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority. Àjọ yìí ni ó máa ń fún àwọn èèyàn ní ìwé àṣẹ kan lọ máa kó epo wọlé. Àjọ yìí náà ló tún máa ń mójútó bí ọ̀rọ̀ epo ṣe ń lọ láàrin àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ilé ìfọpo bòmíì àtàwọn tó ń kó epo wọlé. Dangote wàá fi ẹ̀sùn kan olórí àjọ yìí, ìyẹn Farouk Ahmed, pé òun ló ń dáná sábẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà lápá ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ta epo àtàwọn tí wọ́n ń fọ epo. Olóhùn ní kòkòrò tó ń jẹ̀dí ìgbá tí ò jẹ́ kí ìgbá kó lọ wájú o, kòkòrò tó ń jẹ̀fọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka epo rọ̀bì. Ó ní Farouk Ahmed wà lára wọn. Ó ní kí Farouk Ahmed wá ṣàlàyé ibi tó ti rí owó tó san fáwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń ka ẹ̀kọ́ secondary ní orílẹ̀-èdè Switzerland, owó tó ń lọ bíi $5 million, mílíọ̀nù 5 dọ́là. Ó ní bákan náà ni kó wá ṣàlàyé fóun gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sílé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Port Harcourt ládùúgbò gbogbo owó tí wọ́n ná. Ó ní pé kò tún wá tán síbẹ̀ o, kí wọ́n tún béèrè lọ́wọ́ Farouk Ahmed pé kí ló fà á tó fi ń kó adúrú ìwé ìrìnnà, ìwé àṣẹ tó ní ṣe pẹ̀lú kó máa kó epo wọlé tó ń kó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí orúkọ wọn àtòǹkà wọn tó lé ní 80, tí gbogbo wọn dẹ̀ fẹ́ gbé epo wọlé lọ́dún tó ń bọ̀, nígbà tí ilé ìfọpo kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ilé ìfọpo kan wà tẹ́lómìn tún ń kọ́ lọ́wọ́, ìyẹn àjọ BUA. Báwo ni wọ́n ṣe wá ń jẹ́ kí ó dàbí pé gbogbo nǹkan táwọn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò tiẹ̀ tí ì débì kankan rárá, ẹ tún lọ ń kó epo míì, ẹ tún lọ ń kó epo rọ̀bì míì wọlé? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, yàtọ̀ sí pé Dangote ń béèrè lọ́wọ́ Farouk Ahmad pé Farouk o, gbogbo nǹkan tó ń ṣe yìí, níbo gan-an ló fẹ́ tà á sí? Ṣebí ọlágbá ò lè wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti wá ríbi tọ́rọ̀ yìí ń lọ pé gúrúgbẹ̀ tó ń mì lókè yìí, tó bá máa já ọ̀run ìyàbọ̀ ni o, kò kan rẹ́ni kankan. Dangote lè sọ pé òun bẹ̀rẹ̀ sí ní kó máa yọ owó epo kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wàá máa dùn pé owó epo ń wálẹ̀, ń tàwa kú fẹ́ nìyàwó mẹ̀kúnnù Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n tí wọ́n bá ń bá a lọ báyìí, àkàrà alẹ́ àkàrà oko, torí àwọn tó ń kó epo wọlé àtàwọn tí wọ́n ń fún ní ìwé àṣẹ kí wọ́n máa kó epo wọlé, ibo lọ ti fẹ́ bá yàrá já? Ṣé ẹ̀dẹ̀ rántí pé wọ́n ní látọdún 2026 wọ́n á máa san owó lórí owó epo tá a bá rà nílé epo kọ̀ọ̀kan tá a ti ń repo? Ohun tó fà á rèé o. Wọ́n ní pé àwọn tó ń kó epo wọlé ni wọ́n fi ìdá 15 nínú ọgọ́rùn-ún ni wọ́n fi kún owó tí wọ́n máa máa san lórí jálá epo kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbé wọlé láti orílẹ̀-èdè míì, látàrí pé wọ́n fẹ́ kí wọ́n máa ra epo lórílẹ̀-èdè Nàìjíríà, káwọn Nàìjíríà bá máa gbádùn epo yìí, kó má jẹ́ wípé ará àta lá máa jàǹfààní ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá ní gbogbo nǹkan ṣe wá ń lọ yìí báyìí, ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì, ilé ìfọpo àti gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin wa, wọ́n ti wá kọ̀wé ránṣẹ́ sí Alhaji Aliko Dangote àti ẹni tó ń léwájú ìṣèjọba NMDPRA àti gbogbo àwọn tọ́rọ̀ kàn lájọ NNPC pé ẹ bọ́ síbí kẹ́ wá sọ̀rọ̀, wàhálà yìí ti ń bọ̀ o, àfi ká wáyànjú sọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n o, gbogbo bá ṣe ní pọ́fẹ́ wáyànjú sí yìí náà, Dangote ṣì ń tẹ̀síwájú pé bọ́bá láwọn ò ní gbà lógì, wọ́n máa padà fọ́ lẹ́kọ̀ọ́rọ̀ ni. Tọ́ba láwọn ò ní gbà láti máa ta epo rọ̀bì ní ₦739 per litre, késekése nìyẹn o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése, torí bóun ṣe wà yìí, òun tó sì máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ kówó epo máa wálẹ̀. Kóun dẹ̀ tó ní kówó epo wálẹ̀, òun á ti máa ké tantan pé ẹni tẹ́ bá lépo lọ́wọ́ tẹ̀rá lọ́wọ́n gbogbo ẹ̀ tà á síta o, ẹ má máa tọ́jú ẹ̀ pé ẹ bóyá ó sì máa lọ sókè sí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá jẹ́ ká ránra wa létí. Àwọn ilé epo àtàwọn tí wọ́n ń kó epo wọlé yìí, tó bá jẹ́ wípé owó epo lọ sókè ni, ṣé wọ́n máa máa pariwo báyìí kí amúsá wọn á mà ti yí owó yìí lọ sókè, káràlú máa san? Epo ló ti wálẹ̀ yìí o. Báwọn tó wà lájọ ilé ìfọpo Dangote àti gbogbo wọn bá tiẹ̀ ń jà lọ́wọ́, bá a bá ti ń repo lówó tó wálẹ̀, ẹ jẹ́ kó hàn lára iye tá à ń gbé mọ́tò àwa awakọ̀, ẹ jẹ́ ó hàn lára àwa tá à ń ra nǹkan lọ́jà, níyẹn àwa tá à ń ṣe káràkátà.
Ẹ jẹ́ á ṣàánú ara wa o, mẹ̀kúnnù Ọlọ́run ní gbogbo wa. Bọ́rọ̀ yìí bá ṣe ń lọ sí o, a máa mú gbogbo ẹ̀ wá sétí ìgbọ́yìn àtọ́jú ìwòran yín. Ẹ ṣé fúnfẹ́ tẹ́ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. Àwa la á máa wá yín la ó máa bá o. Ẹ comment, ẹ share fídíò yìí, kí lẹ rò sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Dámilọ́lá Ayépọ́lá Ọlọ́run ṣẹ̀yẹ lórúkọ mi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí Fi ń dẹ́rìn pòṣónú.